Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 26 of September 2025. A wà ní ìlú Ìkọgòsì Èkìtì níbi tí omi gbóná àti omi tútù ti pàdé. Ibẹ̀ la wà. Lára àwọn ibi tí wọ́n kọ́ fún lodge rèé. À ń fi àsìkò yìí sọ gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó sọ pé tá a bá pín, kò sí àǹfààní kankan tó wà fún wa. Òun ni a ṣe ń mú àwọn nǹkan tí Ọlọ́run bá fi kẹ́ wa wá sílẹ̀ Yorùbá, tọ́lọ́run fi kẹ́ wa. Òun láyé fi ń wọn anybody. Tẹ bá rí ibi tá a wà yìí sìn, àwọn ibi ìgbafẹ́ lóríṣiríṣi ló wà ńbẹ̀. Ibi ìbàyẹn sìn, ibẹ̀ lọ ti ń gba ticket. Tí èèyàn bá fẹ́ lọ sí ibi tí omi yẹn wà báyìí sìn, èèyàn á gba form, èèyàn á gba ticket. Each person 5,000. Ẹ ti rí àwọn lodge náà rí. 5,000 ní pé ó fẹ́ débi tí omi yẹn wà gangan. Tí wọ́n fẹ́ lọ síbi tí omi yẹn wà gangan, ẹ máa san 5,000. Ẹlẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣé ti rí Ìkọgòsì One Water Spring Resort? Ṣé ti rí? Tourism ni. Ẹ ti rí pé wọ́n náwó síbí báyìí náà díẹ̀. Ara àwọn nǹkan tá a fẹ́ káwọn ìjọba wa máa ṣe nìyẹn. Ẹ wo àwọn nǹkan tí Ọlọ́run bá fi kẹ́ wa lára àwọn ibi ìgbafẹ́ tí wọ́n ṣe síbí báyìí lóríṣiríṣi nìyẹn. Àwọn ibi ìgbafẹ́. Tẹ bá wo bí báyìí sìn, tẹ bá wo bí nsìn, ọ̀nà ibi tí wọ́n máa ti lọ bu omi yẹn leléyìí sìn. Èèyàn tó bá fẹ́ lọ síbẹ̀ á san ₦5,000. Ẹ ti rí lára omi ọ̀hún náà ló ń ṣàn yìí. Ẹ ti rí lára àwọn omi yẹn náà lélẹ̀, òun ló ń ṣàn. Bóyá ń ṣàn bíbáyìí náà ló ń ṣàn ní ẹ̀gbẹ́ lọ́hùn yẹn. Ṣé ti rí ọ̀nà ibi tí omi yẹn wà gangan leléyìí? Ṣé ti rí pool ticketing parking conference hall? Ṣé ti rí ọ̀nà ibi tí a máa gbà wọlé leléyìí? Ṣé ti rí? Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 26 of September 2025. A wà ní ìlú Ìkọgòsì Èkìtì níbi tí omi gbóná àti omi tútù tó ti pàdé. Ṣé ti rí? Ibẹ̀ náà la wà yìí. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep.